Sidon B, I dey like the kind of music wey you dey play. Òṣùpá Saidi mi o, Sidon P, I dey like the kind of music wey you dey play.
Láyìí tẹ́ bá gbóhùn mi, tẹ́ bá gbóhùn mi, bó ṣe dùn tó lóyin tó, ẹ má lọ tì pẹ́pẹ́sẹ̀ gbọ́, kò má ṣe fi sára kú.
Abẹ́ta kẹwàá gbàjọ́
Ọjí mi, ọjí mi lòṣùpá ẹ ṣá mọ́.
Òṣùpá Saidi mi o, Sidon P, I dey like the kind of music wey you dey play.
Yorùbá láàyè lájogún ọ̀rẹ́, tó bá wá rí bí àyè náà ló yẹ ká ròyìn ọ̀rẹ́. Akíkanjú tó bá ń ṣe rere, ó tọ́ ká sọ nípa wọn. Àwọn ọ̀jìnmí tó ń bẹ nílẹ̀ yóò kéré tọ́jọ́ mọ́dù tó dá ìwà. Ara wọn ní kí Dr. Saheed Òṣùpá, ọba orin, ọmọ Ìbàdàn ní Olúyọ̀lé, ìlú Àjàyí, ìlú Ìbíkúnlé, ìlú Ògúnmọ́lá, olódògbò kẹrin lójú ogun, ọ̀bọ ṣòkòtò kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Ọmọ agbó sásá mọ́sà, ọmọ agbó yàyà mọ́yà, Ìbàdàn mọ́jà mọ́jà táfíńkára wájú lẹ́rú, ọmọ ajẹ̀gbín yóò fìkàrà ń fọ́ orí mu, ọmọ okùn wọn lá máa dá gọ̀jọ́gọ̀jọ́.
Òṣùpá Saidi mi o, Sidon P, I dey like the kind of music wey you dey play.
Ọba orin Saheed Òṣùpá, akíkanjú onífújì tó dáńtọ́, ó release two in one musical album, Respect and Reliable ló ń jẹ́, okùn àti gbàtà jù sí kànga.
Lọ ṣeré, omi ló lọ bù wá o, lọ ṣeré.
Nínú ẹ̀ náà ló tún ti forí fújì ṣàlàyé òkú ẹni já ti sin fógún ọdún, wọ́n wu tí ò jẹrà, ẹgbọ́sẹ́ni re ni abẹ́ni bí ọlọ́rọ̀ ọ̀hún kọjá òye ẹ̀dá. Wọ́n ní kókó ń bà ẹnìkan ti ṣerú ẹ̀ rí, ó tún ṣe three in one endorsement, wọ́n ní rárá o, ẹnìkan ti ṣe bẹ́ẹ̀ sẹ́yìn sẹ́yìn.
Ṣebí Mr Fuji ló fò Òṣùpá jọba, àwọn ayé gbọ́, inú gbogbo ayé dùn sí i, ṣòro authority sani bàbá bàbá.
Ó ní Dr. Sikiru Ayinde Barrister ò ní sọ̀rọ̀ kó wá kó jẹ láíláí. Nínú ẹ̀ náà ló ti kọrin dúdú ewúro ń lọ̀rọ̀ orin wa, tẹ̀tẹ̀ ń pòpó tí lómìnlẹ̀ kejì ó tó dé, ṣùgbọ́n síbẹ̀ ń kọ́ o, wọn lẹ́nìkan ti ṣe three in one tẹ́lẹ̀. Saheed Òṣùpá wá ṣe four in one, Mr Music ló ń jẹ́. Wọ́n wá lélẹ́yọ̀ ṣẹlẹ̀ rí nínú olórin fújì káfàtà, nínú olórin Nàìjà kò ṣẹlẹ̀ rí, Áfíríkà gan kò ṣẹlẹ̀ rí. Wọ́n wá lọ break Guinness Book of Record. Àtàwọ̀ yìí dà, ẹ bá ń pàtẹ́wọ́ fún ọ̀jìnmí tòní.
Labalábá ni wá o, ẹ̀kọ́ mọ̀ láyé. Labalábá ni wá, ẹ̀kọ́ mọ̀ láyé o. Káyé dákun má fa aṣọ ìyá mọ́ wa lára.
Ọba ńlá akéwì ńlẹ̀mí jẹ́ ààrẹ agbáṣàga amúlùdùn atọpinpin, Mr Sakata Para Jagunlabi Panko pín ló ń bọ́ lọ́wọ́lọ́wọ́, akékaka lójú ọlọ́rọ̀ mọ́jàyà lolo, ẹni jẹ́ ń kọminú ẹ̀ tí ò kọminú.